Ó ti di woro sí woro bí àṣà àwọn ọmọ àsìkò yìí láàrin àwọn òṣìṣẹ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́, pàápàá lórí ọ̀rọ̀ ìròyìn fún ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Kódà tó jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ọ́yọ́ lọ̀rọ̀ ń fẹ́ dà láàrin wọn báyìí, nítorí pé wọ́n ti da àpéjọpọ̀ wọn rú lórí èdè àìyedè àti ìjà tó ń ṣẹlẹ̀ láàrin wọn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọlu ara wọn lórí ọ̀rọ̀ Nàìjíríà àti ọ̀rọ̀ olórí oko orílẹ̀-èdè yìí káfàtà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 tó ní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ló gbéjọba orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Odidi ọdún 8 gbáko sì ni Buhari ló fi ṣe ìjọba alágbádá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn látọdún 2015 sọdún 2023. Ṣá o, lẹ́yìn tí Buhari tó gbéjọba sílẹ̀ tó kúrò ní ìjọba, gbogbo àwọn tí wọ́n ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́, pàápàá lórí ọ̀rọ̀ ìròyìn, èyí tó ń pè ní Presidential Media Aides, níṣẹ́ ni wọ́n dá àpéjọ kan pọ̀ sórí ẹ̀rọ ayélujára WhatsApp, èyí tó ń pè ní WhatsApp group tàbí WhatsApp forum. Níbẹ̀ sì ni àwọn olùrànlọ́wọ́ Buhari lórí ọ̀rọ̀ ìròyìn ni wọ́n kóra wọn jọ sí. Ẹni tó dàbí olórí àpéjọ náà, ó ní agbẹnusọ Buhari lásìkò yìí tó tún jẹ́ agbẹnusọ ẹ̀ lásìkò tí ó wà ní ipò ààrẹ, ẹ̀yìn Malam Garba Shehu, ó ní ó ṣàkóso àpéjọ náà lórí ẹ̀rọ ayélujára WhatsApp. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi tó jọ mọ́ ọ̀rọ̀ ọ̀gá wọn àti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lẹ́nu ọjọ́ 3 ẹni wàhálà máa ń ṣẹlẹ̀ nínú àpéjọ náà lórí WhatsApp tí wọ́n sì ń bára wọn jà. Níṣẹ́ ni wọ́n ní àwọn kan níbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ìkórìíra hàn sí Tinubu, tí wọ́n jẹ́ kó di mọ̀ pé ìjọba ẹ̀ ó ti burú jáì àti pé ó ti fẹ́ bayé àwọn ọmọ Nàìjíríà jẹ́. Eléyìí la sì gbọ́ páwọn kan ń takò nù wọn pé kò lẹ́tọ̀ọ́ kán máa ṣe bẹ́ẹ̀, nítorí pé ìjọba kan náà, ẹgbẹ́ òṣèlú kan náà ni ọ̀gá àwọn Buhari àti Tinubu jọ wà, àti pé irú táwọn nǹkan yìí wọn gbọ́dọ̀ máa rí ń ta, nítorí pé gbàgbọ́ pé àwọn làwọn wà lẹ́yìn Buhari. Ní táwọn bá sì ń sọ, bóyá wọn á rò pé Buhari ló ń kọ́ àwọn ni. Ọ̀rọ̀ inú máa dìjà. Ẹni tó sì ló gbé ìjà náà sórí jù ó ní Loretta Odochi, tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari tó tún jẹ́ ọ̀gá àjọ tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ Niger Delta, NNDC, tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ìlà gbọ́ pé wọ́n ní inú bí obìnrin náà tó máa ń ṣàtìlẹ́yìn fún Tinubu tẹ́lẹ̀ ìpè wọn ò mú kankan nù àwọn sínú ìjọba Tinubu, pàápàá nínú àwọn agbẹnusọ ẹ̀, pẹ̀lú bí àwọn ṣe ṣiṣẹ́ táwọn gbìyànjú fún tó. Gbogbo ọ̀rọ̀ ẹni wọn ló tiẹ̀ máa ń ká Loretta Onochie lára, tí wọ́n sì ní ọ̀kan lára àwọn tó jọmọ lẹ́yìn Tinubu tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n gbà sínú ìjọba Buhari gẹ́gẹ́ bí ọ̀kan lára agbẹnusọ, ìyẹn Tèmítọ́pẹ́ Àjàyí nìkan èdè Tinubu mú kúrò láàrin àwọn òṣìṣẹ́ Buhari láti máa ṣiṣẹ́ nù ìjọba ẹ̀. Ṣùgbọ́n táwọn ní kì í ṣe pé nítorí Buhari ló ṣe mú wọn ní, nítorí Tèmítọ́pẹ́ Àjàyí ó jẹ́ ọmọlẹ́yìn àti òṣìṣẹ́ Tinubu tẹ́lẹ̀ ni. Ní báyìí, ọ̀rọ̀ náà ti dìjà láàrin àwọn òṣìṣẹ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari o. Bẹ́ẹ̀ ni Garba Shehu, tó jẹ́ ẹni tó jẹ́ alákòóso àpéjọ wọn lórí WhatsApp, ó ti fagilé àpéjọ náà kó má bàa di wàhálà ńlá.